Dókítà ti sọ̀rọ̀ o, kì í ṣe pé wọn ò fẹ́ẹ́ tọ́jú Taiwo Hassan Ogogo o. Èyí ní ipò tí ìlera rẹ̀ wà. Ẹ má gbé e lọ sílé oníwòsàn ìbílẹ̀ o, ó léwu gidigidi. Èyí lohun tí olùṣọ́-àgùntàn yìí sọ nípa àìsàn ọkùnrin náà. Nítorí fídíò kan tó ń jà ròhìn lórí ayélujára nínú èyí tí Lema, ọ̀kan nínú àwọn ọmọ òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Taiwo Hassan, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Ògògó ọmọ Kúlódò ṣe, níbi tó ti ṣàlàyé ipò àìlera tí bàbá rẹ̀ wà àti bó ṣe ní àwọn dókítà láwọn ò tọ́jú rẹ̀ mọ́. Ọ̀kan nínú àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ kan, Dókítà Olùṣínà Ajídáhùn, ti jáde tó sì ṣàlàyé pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí ọmọbìnrin náà sọ pé àwọn dókítà kò fẹ́ẹ́ tọ́jú rẹ̀ mọ́. Ó ní tí àìsàn náà bá ti dé ààyè ibì kan táwọn tó ń tọ́jú rẹ̀ sì ti ṣe gbogbo ìtọ́jú tó yẹ tí ò gbọ́, níṣe ni wọ́n máa gbérú aláìsàn bẹ́ẹ̀ lọ sí ààyè kan tí wọn yóò ti máa fún un ní oògùn, tí wọn ó sì máa ṣe àwọn ìtọ́jú kéékèèké fún un títí tí ọlọ́jọ́ fi máa dé. Ó ní ipò tí òṣèré náà wà báyìí nìyẹn. Dókítà náà fi kún un pé bí ìgbà tí ọmọ òṣèré yìí fẹ́ fún àwọn dókítà ní orúkọ burúkú tàbí pé ó fẹ́ sọ wọ́n lẹ́nu ní ọ̀rọ̀ tó sọ náà pé wọn ò fẹ́ tọ́jú rẹ̀. Àjídàm ṣàlàyé inú ọ̀rọ̀ kan tó gbé sórí ìkànnì rẹ̀ lórí ayélujára láti fi ṣàlàyé ipò tí òṣèré náà wà àti ibi tí nǹkan dé dúró pẹ̀lú ìdí tí wọ́n fi dáwọ́ ìtọ́jú tí wọ́n máa ń fún àwọn tó bá ní àrùn jẹjẹrẹ tí wọ́n ń pè ní kẹ́mò dúró fún òṣèré yìí báyìí pé bí ọmọ Ògògó ṣe ṣàpèjúwe ìtọ́jú bàbá rẹ̀ lè ṣì àwọn èèyàn míì lọ́nà, pàápàá jùlọ ọ̀rọ̀ tó sọ pé ilé ìwòsàn náà kọ̀ láti tọ́jú bàbá rẹ̀. Wọn ò fẹ́ tọ́jú bàbá mi tó sọ yẹn lè jẹ́ kí àwọn èèyàn kọjú ìjà sí àwọn dókítà tó ń tọ́jú bàbá rẹ̀. Tí aláìsàn bá ní àrùn jẹjẹrẹ tó sì wà ní ìpele kẹrin, tí wọ́n sì ti lo ètò ìtọ́jú tí wọ́n ń pè ní kẹ́mò àtàwọn ìtọ́jú míì tí wọ́n tún máa ń lò fún ẹni tó bá ní irú àrùn yìí, tí kò bá ti sí àyípadà, ọ̀nà ìtọ́jú kan ṣoṣo tó kù tí wọ́n máa ń fún irú aláìsàn bẹ́ẹ̀ ni èyí tó ń dín ìrora rẹ̀ kù, èyí tí olóyìnbó ń pè ní palliative care, èyí tó túmọ̀ sí ìtọ́jú tí wọ́n máa ń fún àwọn tí wọ́n bá rò pé ó ti tán fún, kò sì sí ọ̀nà àbáyọ sí àìsàn tó ń ṣe wọ́n, tí olóyìnbó ń pè ní end of life care, èyí tí wọ́n máa ń fún àwọn tó bá ní àìsàn tí kò gbóògùn, nítorí pé lásìkò yẹn kò sóhun tí wọ́n lè ṣe láti mú àrùn náà kúrò mọ́. Ṣùgbọ́n bí ọmọ Ògògó ṣe wá sọ pé àwọn dókítà kọ̀ láti tọ́jú rẹ̀, níṣẹ́ ló dàbíi pé àwọn dókítà yìí mọ̀ọ́mọ̀ kọ̀ ọ́ sílẹ̀ pẹ̀lú ohun tó sì ń ṣẹlẹ̀ sí ẹ̀ka ètò ìlera lásìkò tá a wà yìí, ó lè dá wàhálà ńlá sílẹ̀ tí ó sì fún àwọn dókítà ní orúkọ burúkú. Dókítà yìí wá kìlọ̀ fún àwọn aráàlú tí wọ́n ń sọ pé kí wọ́n lo oògùn ìbílẹ̀ fún àrùn jẹjẹrẹ tó ti wọ ìpele kẹrin yìí. Ó ní àwọn àgbo tí wọn ò lè fìdí iṣẹ́ tó ń ṣe múlẹ̀ ní pàtó náà yóò tún dákún ìṣòro àìsàn náà ni. Àjídàm sọ báyìí pé tí ẹnikẹ́ni bá lóun ní àgbo tó ń wo àrùn káńsà, ẹ má gbìdánwò láti lò ó. Kò sí àgbo tó lè tọ́jú káńsà tó ti wà ní ìpele kẹrin. Àwọn àgbo náà yóò sì túbọ̀ ba àwọn ẹ̀yà ara míì jẹ́ ni, èyí tí ó tún máa mú kí àìsàn náà burú sí i. Bí ìgbà téèyàn sì ná owó dànù tó tún wá dá wàhálà míì sí ara aláìsàn ni. Ohun tí ìpele kẹrin àrùn káńsà túmọ̀ sí ni pé àrùn náà ti ràn káàkiri àwọn ẹ̀yà ara míì kọjá ibi tó ti bẹ̀rẹ̀. Ó yẹ kó yé àwọn èèyàn pé àrùn jẹjẹrẹ tó bá ti wà ní ìpele kẹrin túmọ̀ sí pé àrùn náà ti kúrò níbi tó ti bẹ̀rẹ̀ gan-an, ó ti tàn káàkiri àwọn ẹ̀yà ara míì. Àwọn dókítà yìí mọ ohun tó dára nírú àsìkò bẹ́ẹ̀, ó sì dáa kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn dókítà tó ń tọ́jú òṣèré yìí. Kì í ṣe pé mo wà lára àwọn dókítà tó ń tọ́jú Ògògó, ṣùgbọ́n mo kàn ṣe àlàyé yìí gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ni, nítorí fídíò tí ọmọ Ògògó ṣe tí mo rí. Mo lérò pé kí àwọn mọ̀lẹ́bí Ògògó àtọmọ rẹ̀ obìnrin rí ohun tí mo kọ yìí, tí mo sì gbàdúrà pé kí Ọlọ́run ṣe èyí tó dáa fún ìdílé náà lásìkò tí wọ́n ń la ìrírí yìí kọjá. Báyìí ni dókítà náà sọ. Dókítà míì tí akọ̀ròyìn wa tún bá sọ̀rọ̀ lórí aago, Dókítà Olú Ajíbádé tó mọ̀ nípa àrùn jẹjẹrẹ sọ pé ó dàbíi pé ọ̀rọ̀ náà ti pẹ́ jù. Ó ní bí àrùn jẹjẹrẹ bá fi lè wọ ìpele tó wà yìí, mírèkù nìkan ló kù, nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ọkùnrin yìí ní ká nígbà tó ti wà ní ìpele kínní tàbí ìkejì, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, ó ṣeé ṣe kí wọ́n sì rí i ṣe. Ó ní gbà míì pàápàá tó bá wà ní ìpele kẹta, bó tilẹ̀ jẹ́ pé lọ́wọ́ Ọlọ́run ló wà, àwọn míì máa ń mórí bọ́. Ó ní àrùn náà burú débìí pé gbogbo àwọn ẹ̀yà ara míì bíi ẹ̀dọ̀, ọkàn, ìfun, ẹ̀dọ̀fóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà nínú ara ló máa dojú ìjà kọ, tí ó sì máa bà wọ́n jẹ́ lọ láì dáwọ́ dúró. Ó ní bí ìgbà tí ògùn náà kan bọ́ sínú aṣọ ni tó wá ń ràn káàkiri aṣọ náà díẹ̀díẹ̀.
Ó ní tẹ́ni tó ní aṣọ yìí kò bá tètè ní àkíyèsí kí wọ́n tètè paná náà nígbà tó ṣẹ̀ṣẹ̀ dá aṣọ náà lu, tó bá ti wá jó kọjá Àlàjì tó ti ń jó sí etí aṣọ lókè pátápátá, kò sí télọ̀ náà tó máa rí aṣọ yìí rán papọ̀ mọ́. Ó fi kún un pé lásìkò tó ń jóná yìí yóò ti dín agbára aṣọ náà kù, níṣe ni ó sì máa já bútẹ́bútẹ́ tí wọ́n bá fẹ́ rán an, nítorí bó tilẹ̀ jẹ́ pé kò tí ì ràn wọ àwọn apá ibì kan lára aṣọ náà, oró iná ti ṣe ìjàmbá àìfojúrí fún aṣọ yìí, kò sì lè wúlò mọ́. Ó ní bí télọ̀ kan bá wá lòun lè ránrú aṣọ bẹ́ẹ̀ pọ̀, yóò sèkó tó jẹ, nítorí aṣọ náà yóò máa bẹ́ ni. Ohun tí dókítà Ajíbádé sọ nìyí. Ó tẹ̀síwájú pé nígbà tí àwọn dókítà bá ti ṣe gbogbo ìgbìyànjú láti tọ́jú ẹni tó ní àìsàn gbẹ̀mígbẹ̀mí bẹ́ẹ̀ tí ò bá sí ọ̀nà àbáyọ, ohun tí àwọn sábà máa ń sọ fún àwọn mọ̀lẹ́bí aláìsàn náà ni pé kí wọ́n máa bá a ṣeré, kí wọ́n máa mú inú rẹ̀ dùn, kí wọ́n máa fún un ní ohun tó bá fẹ́, kí wọ́n sì máa fi ìfẹ́ hàn sí i títí tí ọlọ́jọ́ yóò fi dé. Dókítà ní èyí kì í tẹ́ àwọn mọ̀lẹ́bí lọ́rùn, òun kò sì lè bá wọn wí nítorí kò sí ẹni tí yóò gbọ́ pé èèyàn rẹ̀ fẹ́ kú tí wọn ò ní gbìyànjú agbára wọn bóyá ọ̀nà àbáyọ lè wà. Ajíbádé ní ohun tó máa mú ọ̀pọ̀ mọ̀lẹ́bí sáré kiri nìyí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tí wọ́n bá sọ pé àwọn lè wo irú ẹni bẹ́ẹ̀ sàn, yálà lọ́nà ìṣègùn òyìnbó tàbí tìbílẹ̀, yóò kàn gba owó wọn ni tí wọn ò sì ní rí ọ̀nà àbáyọ kankan sí i. Ṣùgbọ́n o, ìránṣẹ́ Ọlọ́run kan, Alàgbà Dàda Àmọ́, gbà pé kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Ó láwọn dókítà pàápàá máa ń sọ pé àwọn kan ń gbìyànjú ni, Ọlọ́run ló ní ìwòsàn lọ́dọ̀. Ó ní tó bá rí bẹ́ẹ̀, kò pọ̀ fún Ọlọ́run láti mú Ògògó lára dánú àìsàn tó wà náà. Olùṣọ́ àgùntàn yìí ní àìmọye àwọn tí ayé ti sọ ìrètí nù nínú ipò àìsàn tí wọ́n wà, tí Ọlọ́run sì jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé wọn. Ó ní Ọlọ́run tó lè jí òkú tó ti kú dìde kò pọ̀jù fún un láti gbé òṣèré yìí dìde lórí àìsàn rẹ̀. Olùṣọ́ àgùntàn Dàda Àmọ́ sọ pé ohun tí inú òun dùn sínú ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ tí ọmọ òṣèré yìí sọ pé Ògògó nígbàgbọ́, ó sì wù láti gbáyé kó rí ìwòsàn náà àìsàn tó ń ṣe é yìí. Ó wáá gbàdúrà pé kí Ọlọ́run nawọ́ ìwòsàn sí i. Ká má gbàgbé pé láìpẹ́ yìí ni ọmọ àgbà òṣèré náà jáde tó sì béèrè fún ìrànlọ́wọ́ àwọn aráàlú, bó tilẹ̀ jẹ́ pé ó ní kì í ṣe owó làwọn ń béèrè fún bí ò ṣe ẹni tó máa tọ́jú ọkùnrin òṣèré náà, bóyá nílànà ìṣègùn ìbílẹ̀ tàbí tàwọn olóyìnbó, nítorí òun kò fẹ́ kí bàbá òun kú. Òṣèré náà kò sì fẹ́ kú pàápàá. Ó ní ẹ̀mí ọkàn akin pé òun máa yè é. Àdúrà làwọn èèyàn ń gbà báyìí pé kí ọwọ́ ìyanu Ọlọ́run bà lé ọkùnrin òṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí, kó sì ṣe ohun tó jẹ́ pé òun nìkan ló lè ṣe ní ipò tó wà náà.